Kàyééfì, ọmọ ṣá ìyá ẹ̀ pa nítorí ẹgbẹ̀rún lọ́nà 20 náírà. Àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá kan tó wà lágbègbè Àlétò níjọba ìbílẹ̀ Eleme nípínlẹ̀ Rivers ti sọ pé ọ̀dọ̀ àwọn ni Ọ̀gbẹ́ni Owate Bọ̀dé, ẹni 30 ọdún kan tí wọ́n fẹ̀sùn ìwà ìpànìyàn kàn pé ó fi ọkọ́ bẹ́ ìyá rẹ̀ lórí tí ìyá náà sì kú lójú ẹsẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 13 oṣù karùn-ún ọdún 2023 yìí wà. Aláròye gbọ́ pé ọ̀rọ̀ owó kan tí Owate ní kíyàá òun bá òun gbà nínú àkáǹtì rẹ̀ kan ní báǹkì ló dìjà sílẹ̀ tí ọmọ burúkú yìí sì fìbínú bẹ́ orí ìyá rẹ̀ sọnù níta gbangba nítorí pé ìyá òun kò fún un ní gbogbo owó tó béèrè lọ́wọ́ rẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Grace Iringe-Koko, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn sọ pé fídíò oníṣẹ́jú díẹ̀ kan báyìí níṣẹ̀lẹ̀ ọ̀hún, èyí táwọn aráàlú gbé sórí ẹ̀rọ ayélujára làwọn rí, táwọn sì tètè lọ́ọ́ fọwọ́ òfin mú apààyàn yìí kó tóó sá lọ. Ó ní nínú ìwádìí àwọn ni Owate ti jẹ́wọ́ pé lóòótọ́ lòun fi ọkọ́ bẹ́ orí ìyá òun sọnù nígbà tí kò fẹ́ fún òun ní owó tóun ní kó bá òun gbà jáde látinú àkáǹtì òun. Owate ṣàlàyé fáwọn ọlọ́pàá pé èmi gan-an ni mo lówó mi, inú àkáǹtì mi sì lówó náà wà. Aṣọ patí kan tí wọ́n fẹ́ ṣe ládùúgbò ni mo fẹ́ fi owó náà rà. Ọ̀kan lára àwọn ọ̀rẹ́ ìyá mi yìí gan ló kú tí mo sì fẹ́ fi owó mi ra aṣọ tí wọ́n mú fún patí ẹ̀. Mo fún ìyá mi ní káàdì ATM mi pé kí wọ́n lọ gba ẹgbẹ̀rún lọ́nà 20 náírà jáde nínú ẹ̀. Nígbà tí wọ́n dé ni wọ́n kó ẹgbẹ̀rún 10 náírà péré lé mi lọ́wọ́. Mo béèrè lọ́wọ́ wọn pé ìyókù dà, wọn ò dá mi lóhùn. Èyí tí wọn ìbá fi sọ fún mi pé ọwọ́ àwọn lowó náà wà, ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ burúkú sí mi pé kí n lọ wá iṣẹ́ gidi ṣe láàrin ìlú gẹ́gẹ́ bí àwọn ẹlẹgbẹ́ mi yòókù ṣe ti ń ṣiṣẹ́ báyìí. Bẹ́ẹ̀ wọ́n mọ̀ dáadáa pé mo ní ìpèníjà burúkú kan, kò jọ pé àwọn ayé ń dà mí láàmú. Ọ̀rọ̀ mi kì í bá tàwọn ẹlẹgbẹ́ mi yòókù mu rárá. Kò síbi tí wọn kò ti gbé mi dé pàápàá. Mo ti lọ sí ọsibítù kan báyìí tó wà nípìnlẹ̀ Abia níbi tí wọ́n ti ń ṣètọ́jú àwọn alárùn ọpọlọ, mi ò rí wòsàn níbẹ̀. Kàkà kí wọ́n tún pani mọ́ lẹ́yìn tí wọn kò rí owó náà kó sílẹ̀ pé fún mi, ṣe ni wọ́n ń sọ̀rọ̀ kòbákùngbé sí mi nínú kíṣìnì tí wọ́n ti ń dáná oúnjẹ tá a máa jẹ lọ́jọ́ náà. Bí ẹ̀gùn kan ṣe gùn mí nìyẹn tí mo sì fi ọkọ́ kékeré kan báyìí tó wà nítòsí mi bẹ́ orí wọn dànù. Èmi pàápàá kò mọ̀ rárá pé yóò já síkú fún wọn. Alūkkóró náà sọ pé gbàrà táwọn bá ti parí gbogbo ìwádìí àwọn tán lórí ọ̀rọ̀ ọmọkùnrin tó pa ìyá rẹ̀ yìí làwọn máa gbé e lọ sílé-ẹjọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.